آخر
Ìgbẹ̀yìn Ọlọ́run ọba, ìgbẹ̀yìn tí ò ní gbẹ̀yìn ni.
والظاهر.
Ta ló lè sọ iye ìgbà tọ́lọ́run ọba ti ń bẹ nínú bùtúnù rẹ̀? Torí bùtúnù ló kọ́ ṣáájú. Bùtúnù ló ṣáájú.
الله.
Ihun tó ń pè ní bùtúnù òun ni kọ̀kọ̀. Ihun tó ń pè ní bùtúnù òun ni mọ́rí mi. Ihun tó ń pè ní bùtúnù òun ni kò tí ìyá tẹ́ ẹ rí mi. Ihun tó ń pè ní bùtúnù òun ni kò tí ìyá tẹ́ ẹ mọ̀ mí.
الله. الله. هو الأول والآخر والظاهر
Bùtúnù àbáwẹ́ bùtúnù Ọlọ́run tá a sì ń sọ yìí kì í ṣe kọ́lọ́wọ́n bá ti lò ó kọjá, bùtúnù Ọlọ́run bá ló pọ̀ jù.
والباطن.
Torí tọ́lọ́wọ́n ọba ò bá wà lórí bùtúnù rẹ̀ ni gbólóhùn àrínáńlá àjára dání. Ẹ jẹ́ ká rí Ọlọ́run ọba nífẹ̀ẹ́ déédéé.
جارة.
Ọlọ́run ọba ní kò pọ́síbù, bùtúnù náà ní lò.
والظاهر والباطن.
Zọ́ọ̀ìr kọ́lọ́wọ́n ọba tó ní òun fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa lo zuhur.
نعم.
Gbogbo iye ìgbà tá à ń sọ wípé Ọlọ́run ọba ò tí ì dá dámọ̀, Ọlọ́run ọba ò tí ì dá nǹkan kan yìí, Ọlọ́run ọba ti dá ohun tí ń jẹ́ ìràwọ̀ ànábì.
صلى الله عليه وسلم.
Ìyíhun ni ò ṣe é yà pẹ̀lú Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Ìyíhun lẹ́nìkan ò lè sọ̀gbà tọ́lọ́run ọba dá. Ìyíhun lẹ́nìkan ò lè sọ̀gbà tí ti ń bẹ pẹ̀lú Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Àlífà tẹ́ bá ti fẹ́ ká padà o. Ìyíhun lẹ́nìkan ò lè sọ ìgbà tó ti ń bẹ. Torí tí ò bá kí ń ṣe bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba ò bá ti ṣe kó jẹ́ pé nígbà torí mi ìfẹ́ ká tún lọ sínú làkọ́níjà kún rasulun min anfusikum. Mi ìfẹ́ ká lọ sínú ẹ̀ torí ta bá ti ní ká bẹ̀rẹ̀ sí ní máa sọ nípa láhùtì Ọlọ́run, á lọ sínú làkọ́níjà kún.
Sallallahu alaihi wasallam.
Ta bá ti ní ká bẹ̀rẹ̀ sí ní máa sọ nípa láhùtì, torí ihun tí ń jẹ́ áhùtì àti láhùtì ò ṣe é yà.
Mm.
Bí ò bá sí láhùtì, ẹnìkan ò lè mọyì áhùtì.
Mm. Eh.
Lápèjúwe ń sìn, káwọ́ débì kan ká déjòkó kan, kó wá ṣe pé àwa làwa bẹ̀rẹ̀ sí ní máa ròyìn ara wa. Èmi máa nígbà èmi mo máa kọ́ gbogbo àwọn àfáàwé ń bàlágà, èmi mo máa káwọn ó bẹ̀rẹ̀ sí ròyìn rẹ òun làpọ́nlé, kí wọ́n
Mm. Mm.
الله.
bẹ̀rẹ̀ sí ròyìn ara rẹ àbùkù ni.
Eh.
الله أكبر.
Bí ò bá sànábì kò sẹ́ni tí ó ròyìn Ọlọ́run.
صلى الله عليه وسلم.
أول خلق الله نور أحمد أصل الورى سيد كل سيد خدمتنا فقبلت للجسد فهو كل والد وولد بقبل خلق آدم وبعده.
آمين يا ربنا بجاه لديك إن توسلنا به إليك معتمدين ربنا عليك طالبين الخير من يديك وعلم كل سبيل رشد.
بجاه أقل إن تواسل اللهم تمدينا ربنا عليك وعلي كل سبيل رشد. أول خلق الله كان نوره من الورى بطونه زهوره فكان قبل عرشه بحوره فقلم من بعده مسطوره لكل موجود بدون حد.
آمين يا ربنا بجاه لديك إن توسلنا به إليك
أنا بجاه أقل إن داكun ṣàánú wa o.
لقاء